Wọ́n ní ìyá ni ìyá mi. Wọ́n ní gbogbo iléèwé pátápátá ló rán wa. Wọ́n ní private university lọ́lọ́ àlọ́ àlọ́ lẹ́ẹ̀kọ́ gọ́ọ̀mẹ̀ntì rárá o. Wọ́n ní gbogbo kábíyá máa ń ṣe ló ṣe. Wọ́n ló dúró bíi bàbá, ó dúró bíi ìyá, ó dúró bíi bàbá, ó dúró bíi ìyá o. Fáìsà tún fi o. Ọmọ ọlọ́dún ti sọdún. Wọ́n ní ilé orí rẹ̀ àfirẹ́, ilé ìṣẹ̀dá rẹ̀ àfirẹ́ o. Mo ní máa gbọ́ wọn ẹnu mi o. Wọ́n ní gbogbo tó fẹ́ nìyá ń ṣe fáwọn lójoojúmọ́ o. Ìyá ń gbà lọ́kọ̀, ìyá ń gbà kúrú mi, báwo lè jẹ́ èèyàn, báwo lè jẹ́ níná.